Ìmọ̀ràn mi fún ẹgbẹ́ onígbàgbọ́ ni pé ká máa tẹ̀síwájú nípa báyìí.
Ìkànnì kan tún ti dóde o níṣẹ́yìn, ẹ̀já jọ gbọ́.
Ìmọ̀lẹ̀ rédíò láyé ń gbọ́, Ìmọ̀lẹ̀ TV láyé Ẹ̀já jọ gbọ́, ẹ má gbé kúrò.
Làmọ́dé. Gbé polówó ọjà rẹ wá o, kájé wọgbà. Gbé polówó ọjà rẹ wá o, kájé wọgbà. Ẹ̀yin iléeṣẹ́ ńláńlá, olókoòwò kéékèèké, kápítí wá gbé tiyín lárugẹ. Ọjà táwa bá polówó wìtìwìtì Sani yóò máa ta. Mẹ́ta nínú ọ̀kan, ọ̀kan nínú mẹ́ta. Nílé iṣẹ́ wa, agbéwé ìròyìn jáde. Nílé iṣẹ́ wa, Ìmọ́lẹ̀ Rédíò, ètò eré ìdárayá, ìròyìn tí ò lẹ́lẹ́gbẹ́. Akọ́nilọ́gbọ́n nínú ohun gbogbo. Ẹ jọ̀wọ́, ẹ má ṣàlàyé gbọ́, ẹ má gbé kúrò o.
Ìmọ̀lẹ̀ rédíò láyé ń gbọ́.
Rédíò tó ju rédíò lọ.
Ìmọ̀lẹ̀ TV láyé.
Àníkẹ́ máa gbọ́ gbogbo
Ẹ jájọ gbọ́, ẹ má gbé kúrò. Ìmọ̀lẹ̀ rédíò láyé ń gbọ́.
Ìkànnì tí ó lẹ́lẹ́gbẹ́ Ìmọ̀lẹ̀
Ìmọ̀lẹ̀ TV láyé o. Ẹ jájọ gbọ́, ẹ má gbé kúrò.
You will be able to handle and you will handle positively in the name of Jesus.
Lórí lọ́nà àgbáyọ. Olúwa.
Take note of verse 8.
Ẹ wá kíyèsí ẹsẹ̀
The neighbors therefore,
Àwọn aládùúgbò rẹ̀.
The neighbors therefore, and they which before had seen him
Aláwọn aládùúgbò Àwọn tí wọ́n ti mọ̀ tẹ́lẹ̀ pé afọ́jú.
that he was blind, said, "Is not this he?
Pé àwẹ̀ yìí afọ́jú. Wọ́n wí pé, Ee, ṣé èsọkùnrin Ṣé èsọkùnrin
Is not this he that sat and begged?
tí máa ń ṣagbe ní ẹ̀bá ọ̀nà?
That sat and begged?"
Ọkùnrin tí máa ń jókòó tí máa ń ṣagbe.
Verse 9 now says, some said, "This is he."
Wípé àwọn kan wípé, Ó ní òní.
Others said, "He is like him."
Àwọn kan rárá o. Àánú jọ ní.
But he said, "I am he."
Ó wípé, Èmi ni.
Hallelujah.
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 Some said, "He is he."
Àwọn kan wípé, Ọkùnrin ọkùnrin Abẹ́ igi ẹni tí máa ń ṣagbe.
The man that sat under that tree and begged. Some said, "He is like him."
Àwọn kan wípé, Àbọ̀yẹ̀ ẹ̀mọ̀ rí dáadáa, ọjọ́ ni.
And he said, "I am he."
Ọkùnrin náà wá wípé, Èmi ni.
Amen.
Hallelujah.
Lálẹ́ yìí, ọ̀rọ̀ rẹ yóò já sí yìí.
Today your case will become a controversial issue.
Lórúkọ Jésù, ó di àríyànjiyàn.
A controversial issue.
As someone said, can anything good come from Nazareth?
Ǹjẹ́ òrèrè alẹ́ tí Násárẹ́tì jáde?
Can anything good come from Ògbómọ̀ṣọ́?
Òrèrè kankan alẹ́ tí ló
Can anything good come from Ògbómọ̀ṣọ́?
Òrèrè kankan alẹ́ tí Ṣẹlẹ̀.
It will happen. It will happen.
Ṣẹlẹ̀.
Ògbómọ̀ṣọ́ will be in the world map in the name of Jesus.
Ìlú Ògbómọ̀ṣọ́.
Ògbómọ̀ṣọ́ will be in the world map in the name of Jesus.
Máa ṣíwájú.
I agree with all servants of God here on this mountain. I declare here today, I declare tonight, Ògbómọ̀ṣọ́ shall be known in the map of the world for good, for progress, for success in the name of Jesus.
Olúwa.
Hallelujah.
Hallelujah.
When we are saying Ògbómọ̀ṣọ́ will be known in the world map,
Bàtà bá sọ pé Ògbómọ̀ṣọ́, gbogbo àgbáyé ni ó mọ̀.
we are talking about the sons and daughters.
À ń sọ nípa àwọn ọmọ Ògbómọ̀ṣọ́, ọkùnrin àti obìnrin.
Sons and Your children, Your children's children.
Ẹ̀yin ọmọ Ẹ̀yin ọmọ ọmọ yín.
They shall shine in the world.
Tàbí ìràwọ̀.
In the name of Jesus.
Olúwa.
Orúkọ mi ni Venerable Dr. Joseph Sunday Adégòkè, alága kan fún ìjọba ìbílẹ̀ márààrún nílùú Ògbómọ̀ṣọ́. Èròǹgbà tàbí gbé ìsọjí kalẹ̀ ní number one, láti kóra jọ pọ̀ gẹ́gẹ́ bí òjíṣẹ́ Ọlọ́run nílẹ̀ Ògbómọ̀ṣọ́, láti mú kí ìṣọ̀kan tí Jésù gbàdúrà fún kó wà láàrin wa. A rí i pé category or calibers of òjíṣẹ́ Ọlọ́run tó wà níbí, àwọn PFN wà níbí, Catholic wà níbí, ECWA wà níbí, Anglican wà níbí, Baptist wà níbí, àti gbogbo àwọn ìjọ nílùú Ògbómọ̀ṣọ́ lájọ fọwọ́sowọ́pọ̀. Èròǹgbà wa ni pé kí ìṣọ̀kan kó lè wà láàrin wa. Then ìgbà tí ìṣọ̀kan bá lè wà, ẹ rí i pé inú ìṣọ̀kan ni agbára wà. Jésù ló gbàdúrà, ó ní kí a lè jí ọ̀kan gẹ́gẹ́ bí bàbá àwọn ṣe jí ọ̀kan àti ẹ̀mí mímọ́. So inú ìṣọ̀kan yìí ni agbára Ọlọ́run wà. Ìgbà tá a bá gbẹ́rù ìsọjí báyìí kalẹ̀, tí ìṣọ̀kan bá wà, agbára Ọlọ́run á farahàn. Ẹ̀yin náà dẹ̀ rí pé àpẹẹrẹ, ẹ rí àpẹẹrẹ pé agbára Ọlọ́run ó farahàn nínú ìsọjí, ògo Ọlọ́run farahàn, a rí ìwòsàn, a rí ìgbàlà, a rí ìtúsílẹ̀. Ìmọ̀ràn wa gbogbo àwọn ọmọlẹ́yìn Kristi l'Ógbómọ̀ṣọ́ ni pé àdúrà tí Jésù gbà fún wa yẹn, Ó ṣe kókó gan. John chapter 17 verse 21, ó ní kí wa gbogbo wa kó lè jẹ́ ọ̀kan. No matter the denomination tá a ti jáde wá, ẹ jẹ́ á rí wa gẹ́gẹ́ bí ọmọ ìyá kan, ọmọ bàbá kan. Bíbélì kan náà làjọ ń gbé, ẹ̀mí mọ́ kan náà ni Ọlọ́run kan. Tí Ọlọ́run fẹ́ ìṣọ̀kan, ńbẹ̀ ní agbára wà. Arọgbà àwọn ọmọlẹ́yìn Kristi ní Ògbómọ̀ṣọ́, ẹ jẹ́ á ṣera wa lọ́kan. Wọ́n ní àìrìnpọ̀ ọmọ ejò òun ló ṣekú pa wọ́n. Tẹ̀bá rí òṣùṣù ọwọ̀ tó ṣera wọn lọ́kan, wọ́n sì rò dámọ́lẹ̀. Tá a bá wà lọ́kan, Sátánì kò ní rí wa dámọ́lẹ̀. Tá a bá wà lọ́kan, àdúrà wa kò ní pẹ́ gbà. Tá a bá wà lọ́kan, tá a ṣera wa lọ́kan, ògo yóò bá Jésù, yóò bá yẹn rere nínú Ògbómọ̀ṣọ́.
Orúkọ mi ni Olúwaṣèyí Abraham Òjó, àlùfáà àti ọ̀mọ̀wé tí ìjọ onítẹ̀bọmi New Jerusalem lÓgbómọ̀ṣọ́. Àwọn àgbájọpọ̀ gbogbo ìránṣẹ́ Ọlọ́run ní ilẹ̀ Ògbómọ̀ṣọ́ ni wọ́n gbé ìsọjí yìí kalẹ̀ ní ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn olórí ìjọ àti àwọn àpapọ̀ onígbàgbọ́ tá à ń pè ní CAN ní gbogbo zone Ògbómọ̀ṣọ́. Ète ìsọjí yìí òun náà ni ká lè tún gbé ìṣọ̀kan wa ró. A rí wípé ṣíṣiṣẹ́ ìhìnrere lọ́kọ̀ọ̀kan, ìwọ̀nba ní èrè tí ó ti bẹ̀ wá, ṣùgbọ́n bí gbogbo wa bá jọ fọwọ́sowọ́pọ̀, Sátánì fúnra rẹ̀ yóò mọ̀ wípé òun ò lágbára mọ́ lórí ilẹ̀ yìí. Ìṣọ̀kan gan òun náà ni ìsọjí ìdúró lé lórí. Ìmọ̀ràn mi fún gbogbo ìránṣẹ́ Ọlọ́run àti gbogbo àwọn ọmọ Ọlọ́run ní ilẹ̀ yìí ó ní pé ká rí wa ara wa bí ẹyọ kan. Kọ́mọ́ sí èmi ní Bámítísì, èmi ní Anglika, èmi ní Sẹ̀lẹ́, èmi ní Kérúbù, gbogbo wa pátá tá à ń lo Bíbélì, ọmọ Ọlọ́run ni wá, ilé kan náà sì nílé wa. Kí gbogbo wa ṣiṣẹ́ papọ̀ ká fi ṣẹ́gun èṣù àti agbára rẹ̀ nílé Ògbómọ̀ṣọ́.
Orúkọ mi ni Bishop Titus Ọláyínká, Bishop Anglican ti Diocese Ògbómọ̀ṣọ́. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ètò ìsọjí yìí. Èròǹgbà wa gẹ́gẹ́ bí CAN, gbogbo adarí ìjọ àti gbogbo ìjọ pátápátá ní ilẹ̀ Ògbómọ̀ṣọ́ ni pé kí a kóra wa jọ láti gbàdúrà fún ire Ògbómọ̀ṣọ́, láti gbàdúrà fún ìtẹ̀síwájú ilẹ̀ Ògbómọ̀ṣọ́ àti agbègbè rẹ̀, kí ọkàn wa balẹ̀ balẹ̀, kí àlàáfíà kó lè jọba láàrin wa, kí ìmọ́lẹ̀ Kristi kó sì tún bọ̀ lè máa tàn. Ìyànjú tí mo ní fún gbogbo àwọn onígbàgbọ́ ní ìlú Ògbómọ̀ṣọ́ àti agbègbè rẹ̀ òun ni pé kí gbogbo wa ká máa gbé ìgbé ayé wa ní ìbámu pẹ̀lú ìlànà Kristi, kí ìmọ́lẹ̀ Kristi kí ó lè tàn sí ilẹ̀ gbogbo Ògbómọ̀ṣọ́, kí Ògbómọ̀ṣọ́ kó lè tayọ, ká lè tẹ̀síwájú.
Orúkọ mi ní Prophet Mi Oyelade, aka Baba Isaiah. A wá fún ìpàdé ìsọjí ńlá tilẹ̀ Ògbómọ̀ṣọ́ fún gbogbo àwa ọmọlẹ́yìn Kristi àti gbogbo àwa ìránṣẹ́ Ọlọ́run la wá fún. Àìnú mi dùn lọ́pọ̀lọpọ̀ torí pé tí Ọlọ́run fẹ́ òun náà ni ìsọjí ìjèrè ọkàn fún Kristi. Ìmọ̀ràn fẹ́ gbọ́ nígbàgbọ́ ni pé ká máa tẹ̀síwájú nípa báyìí, ẹni inú Ọlọ́run dùn sí, ẹni Ọlọ́run fẹ́ ká lọ. N tó sọ fún àwọn ọmọ yẹn, ẹ lọ kó gbogbo orílẹ̀-èdè gbogbo, ẹ baptist wọn, ẹni tó bá gbàgbọ́ yọ̀là. Ọba Ògbómọ̀ṣọ́, Ọlọ́run ti fi hàn mí, Ghandi ni wọ́n yàn, láìpẹ́ yóò sì wọlé ní agbára Ọlọ́run.
Orúkọ mi ní Olùṣọ́àgùtàn JS Adégòkè láti jọ Apostolic ti Kristi CAC Ẹ̀kọ́sà Òkè Ayọ̀. Àwọn àpapọ̀ ìránṣẹ́ Ọlọ́run Kìrìsìtẹ́nì òní Olúwa mẹ́sí pé àti ń pe àwọn sọjí láti ilẹ̀ òkèrè gbogbo bẹ́ẹ̀ láàrin wa náà Olúwa lè lo ènìyàn fún wa. Gbàtà wa gba ìmísí ẹ̀ láti ṣe làwa fìmọ̀ ṣọ̀kan pé gbogbo ìjọ onígbàgbọ́, Olúwa sì darí wa sí bàbá wa tó jẹ́ olórí fún àwọn adarí ìjọ, bàbá wa Right Reverend Bishop Titus Ọláyínká, láti jẹ́ agbẹnusọ. A sì dúpẹ́ pé Ọlọ́run fi ara hàn ju bí a ti lérò lọ nínú ìsọjí náà. Ètí ẹ̀ náà ni pé kí ọ̀pọ̀lọpọ̀ ọkàn wá sínú ìjọba Kristi, kí ìṣọ̀kan onígbàgbọ́ kó tó fìdí múlẹ̀ sí. A sì dúpẹ́ pé ètí náà wá sí ìmúṣẹ. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Nípa oore ọ̀fẹ́ Kristi, Apostle J. Afọlábí Òkòtó Jésù, ẹ gbọ́dọ̀ rí mi bẹ́ẹ̀ torí ẹgbẹ́ onígbàgbọ́ ìhìnrere ti Kristi tòótọ́ ni mo jẹ́, mo gbọ́dọ̀ wà ńbẹ̀. Ìṣọ̀kan wọn ìsọ adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ìṣọ̀kan wa ti ń bẹ̀rẹ̀. Tí ìṣọ̀kan wa bẹ̀rẹ̀, Anglican Bishop ló wá ń preach yìí, ìṣọ̀kan gidi ni. Àwọn ìgbìmọ̀ ìsọjí yìí, pápá alága ìsọjí, iṣẹ́ takuntakun lọ́lọ́run ràn wọ́n lọ́wọ́ láti ṣe. Kọ́lọ́n já lè fi ìmọ̀ ṣọ̀kan pẹ̀lú ara wa ṣe bí eléyìí, kó mọ̀ jẹ́ ìsọjí onígbàgbọ́ tó papọ̀ onígbàgbọ́ nìkan, ṣùgbọ́n PFA ìsọjí kájọ ṣe, káfẹ́ ìsọjí kájọ ṣe eléyìí báyìí àti gbogbo ká àti PF àti gbogbo eléyìí.
Ẹnìkan fẹ́ dá ìsọjí nílùú Ògbómọ̀ṣọ́, ẹ jẹ́ àjọ ṣe. So kí ṣe pé mo láàkè èrò báyìí tí ìsọjí bá dé, ṣùgbọ́n ẹ jẹ́ kí ìṣọ̀kan yẹn kó tó pọ̀ sí i tí mo fẹ́ nìyẹn. Ohun tó ti ẹni tó ti wú náà ti mú òun náà lọ́lọ́run máa lò. Ọlọ́run ní jẹ́ pààrọ̀ rẹ̀. Àwọn tó ń lépa kí pààrọ̀ rẹ̀ wọn kò ní ṣe é ṣe lágbára Ọlọ́run, torí a gbọ́dọ̀ pé ká tó jọba mi, a gbọ́dọ̀ pẹ́. So tó wá kó fẹ́ pààrọ̀ rẹ̀, delay ló máa jẹ́, á sì mú wàhálà wá. Kí wọ́n pààrọ̀ ẹ̀ tó mú yẹn. Ìsọtẹ́lẹ̀ tó wà fún Ògbómọ̀ṣọ́, ìsọtẹ́lẹ̀ oríire ni pé ibi ò ní bá wa nílùú Ògbómọ̀ṣọ́. Ògo Ọlọ́run yóò máa gbòòrò sí, ọlá Ọlọ́run yóò máa gbòòrò sí, ìrere yóò máa gbòòrò sí. Lékè gbogbo ẹ̀, ìjọba Ọlọ́run yóò sọ̀kalẹ̀ sílùú yìí. Jésù ló.
Orúkọ mi ni Thomas Níyòjó, tí mo jẹ́ ààrẹ ìjọ onítẹ̀bọmi ti ilẹ̀ Ògbómọ̀ṣọ́. Àfojúsùn, èròǹgbà àti èròǹgbà ìsọjí yìí òun ni láti mú ọkàn wá fún Kristi, láti mú àwọn tí kò tí ì mọ Ọlọ́run, láti mú wọn mọ Ọlọ́run, láti gbàdúrà fún ilẹ̀ Ògbómọ̀ṣọ́ fún ìdáǹdè àti òmìnira, láti gbàdúrà fún Nàìjíríà fún àlùyọ àti ìbẹ̀wò Ọlọ́run ní orílẹ̀-èdè Nàìjíríà. A sì dúpẹ́ pé Olúwa ti gba gbogbo ògo. A fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àwọn tí wọ́n ṣe agbátẹrù ètò yìí, pàtàkì jùlọ the OCMF ní ilẹ̀ Ògbómọ̀ṣọ́ àti head of churches ní ìfọwọ́sowọ́pọ̀ láti gbé ìsọjí yìí kalẹ̀ fún ìgbà àkọ́kọ́ gẹ́gẹ́ bí ìjọ nílẹ̀ Ògbómọ̀ṣọ́ láti fi ìjọ ìsọjí yìí lélẹ̀. A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tọ́lọ́run lò lọ́tọ̀ àti lósì, pàtàkì jùlọ ìránṣẹ́ Ọlọ́run alààyè Right Reverend Dr. Titus Ọláyínká, the Bishop of Anglican Churches in Ògbómọ̀ṣọ́ land. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìfàmì oróyàn àtòrí ọ̀fẹ́ tọ́lọ́run fi fún wọn àti gbogbo àwọn tọ́lọ́run lò pátápátá láti mú kí àṣeyọrí kó bá ìsọjí yìí. A gbàdúrà pé lórúkọ Jésù, Olúwa yóò tún agbára wọn ṣe, ìfàmì oróyàn wọn kò ní gbẹ lórúkọ Jésù. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.